Àwọn èèyàn, jẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ káwọn náà wá rí ìkan tàbí méjì kọ́ nínú ohun tó Lódùmarè fi rán wa tá à ń sọ fún ẹ̀yin ènìyàn. Ọmọlúkà ni mo jẹ́ lẹ́ẹ̀kan sí i. Orin kan ló jáde sí mi nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Àtọ̀sẹ̀ tó kọjá lórí yẹn ti jáde, bọ̀tọ̀ ọ̀sẹ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí. Kí lórí yẹn sọ? Orin yẹn sọ pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Bàbá mi kan tó wá kọ irú orin yẹn ní ti ìlànà tí wọ́n sọ pé àwa ò jà mọ́ o, àwa ò jà mọ́ o, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ogun ti tán, ìjà wọlẹ̀ nílẹ̀ yìí o, àwa ò jà mọ́ o, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ogun ti tán, ìjà wọlẹ̀ nílẹ̀ yìí o, àwa ò jà mọ́ o, kò sógun mọ́, kò sì jà mọ́, ìjà ti tán, ogun ti tán. Ẹ kú lẹ́bàá ilé àkàrà ilé ẹ̀rẹ̀ wàhálà kérò ọ̀nà. Mú kí gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé ẹ kú dédé àsìkò yìí. Kí ni mo torí ẹ̀ wálé ní òun pé mo wá pàrọwà sáwọn orí adé wa méjèèjì tí wọ́n jẹ́ aṣíwájú fún wa nílẹ̀ Yorùbá. Kí n tó wá lọ síbi àrọwà yìí, ṣé a mọ̀ pé nígbà mìíràn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ibi tá a bá fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀, torí ibi táwa kan fojú sí, arípọ́nà ò tiẹ̀ wá gbàbẹ̀ rárá. Expectation wa lórí gbogbo òǹrọ̀sọ lórí àìgbọ́ra ẹni yé tó wà láàrin àwọn ọba wa lórí ìjà àgbà, expectation wa ni pé ó ti yẹ kí àwọn kan kí wọ́n ti gbé ìgbésẹ̀ láti lè rí wípé àtúnṣe tó dán mọ́rán ó wáyé lórí ọ̀rọ̀ àwọn ọba wa. Ṣùgbọ́n oníkálukú wọn mọ́rímù, wọ́n ń sá, wọn ò fẹ́ gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Kì í ní à ń ṣe pé ẹ̀rù ló ń bà wọ́n, bí kì í ṣe wípé wọ́n rí inú dídùn nínú àìní ìfìmọ̀ṣọ̀kan àwọn ládéládé wa nílẹ̀ Yorùbá. Bí wọn ò ṣe gbọ́ra yé yẹn, wọ́n rí nǹkan táwọn mú jáde tó ń benefit wọn nínú ẹ̀, òun ni wọn ò ṣe gbé ìgbésẹ̀. Kì í ṣẹ̀rù ló ń bà wọ́n. Àwọn àgbààgbà ní ilẹ̀ yìí táwa ti fojú sí bóyá kẹ́ni dìde kó lè sọ̀rọ̀ yìí, ó yẹ kí lágbájá yìí náà dìde kó panú yìí, ṣùgbọ́n torí pé àǹfààní táwọn ń jẹ nínú àìgbọ́ra ẹni yé yẹn, òun ni wọn ò ṣe gbé ìgbésẹ̀. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ má ṣaláì máa like program yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi pín in. Ẹ jẹ́ máa rí comment yín níbẹ̀, kẹ́ máa sọ yìí pé kára ó lè kẹ́ ṣe kábíyèsí fáwọn ọba aládé wọ̀nyí. Kábíyèsí, kí n tó wá sọ́dọ̀ yẹn, jẹ́ kọ́kọ́ délẹ̀ lórí ibi tí mo wà, kí n dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kẹ̀sìntì Adébútú. Bàbá, iṣẹ́ lẹ ṣe. Mo ti sọ pé ibi tá a fojú sí, ọ̀nà ò bá bẹ́ẹ̀. Àwọn àgbààgbà wà tọ́lọ́run kẹ́ tí wọ́n lóko nílẹ̀ Yorùbá, tí wọ́n dipò ńlá mórí, àti tí ò dípò ńlá mú ṣùgbọ́n tó lórúkọ gidi láwùjọ, wọ́n wà bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ rí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé kò wọn ò bọ́dà. Àtàwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn, àtàwọn tó jẹ́ political leaders, kò sí nínú wọn tí wọ́n bìkítà. Kí ló wá mú kí ọ̀rọ̀ yìí tó fi dàbẹ́ ni pé ó mọmú láyà mi, tó fi mọmú láyà gbogbo àwa tá à ń ja ìjà yìí tá a gbé? Torí tẹ́yìn kan bá máa sọ̀rọ̀, ẹ máa sọ pé àwọn bloggers, ẹ máa pariwo bloggers, ẹ máa pariwo bloggers. Ẹ má gbàgbé pé tí ò bá sí egbò níbìkan, Eṣinṣin ò kò lè dédé lọ sára ẹ kó dẹ̀ nídìí sí ẹ lára, kò ṣeé ṣe. Ojú egbò tó ti ní egbò tó ti lójú lè ṣinṣin lè bàlẹ́ kó jẹ níbi tó ti fẹ́ yẹ́yìn sí. Mi ìfẹ́ sọ pé ògiri tó lanu lálàǹgbà ń wọ gbogbo alátìmọ̀ ìpé tógiri bá lanu, kì í ṣe nìkan láwọ̀ ọbẹ̀, gbogbo nǹkan ló lè wọ́. Ẹ má blame bloggers, ẹ má blame anybody. I am not a blogger, I'm a freedom fighter. Ṣùgbọ́n mo jẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé tí ògiri bá lanu, kò sí nǹkan tí ò lè wọ inú ògiri. Aláǹgbá lè wọ́, àkéèké lè wọ́, kódà ejò tó bá ráyè á wọ bẹ̀. Tí bá parọ́, ẹ sọ fún mi pé rọ́ ni. Tá a bá máa sọ̀rọ̀ lọ, tá a bá máa sọ́bọ̀, ẹ máa blame bloggers. Tí ò bá sí gbogbo owó sọ, kí ni ìdí tí bloggers ṣe fẹ́ rí nǹkan sọ nípa ìjà náà? Ògiri ló lanu tí bloggers fi fẹ́ lójú. Kí yẹn jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá Adébútú. Ìyẹn ni wípé téèyàn bá ti ń dé level, ká máa ronú pé àgbà ti dé, jẹ́ kí máa ṣe àtúnṣe. Bàbá sọjọ́ ìbí 90 years on earth tọ́lọ́run ti dá wọn sórí ilẹ̀ èèpẹ̀, tí wọ́n ti ń ṣakọ, tí wọ́n ti ń rìn, tọ́lọ́run ti ń kẹ́ wọn, tí wọ́n ti ń rówó ná, tí wọ́n ti ń ríṣẹ́. Bàbá yìí ṣe 90 years. Ó wá wọ pé lẹ́yìn tóun ti ṣe 90 years birthday, anytime lọ́lọ́jọ́ lè dé, ṣùgbọ́n kóun tó lọ, kí lòun fẹ́ sọ? Ipa wo lòun fẹ́ kó? Ó wá kó ipa pàtàkì ìpè bó tiẹ̀ jẹ́ eléyìí lòun ṣe kóun tó lọ, ó tó bẹ́ẹ̀. Mo dẹ̀ gbóṣùbà fún bàbá yìí pé Adébútú, Ọlọ́run á lọ́ra ẹ̀mí ní bàbá aláwọn àgbààgbà míì o. Ìdí tọ́rọ̀ yìí ṣe ń ta mí lára ni wípé ìbádùn ìbá dáa kán ní àwọn àgbààgbà tá à ń sọ yìí ni wọ́n jọ kóra jọ, tí wọ́n jọ wọnú kúnkùndùn ọ̀rọ̀ yìí, torí ìgbésẹ̀ tí bàbá Adébútú gbé yìí, ó ṣeé ṣe kó má tí ì fẹsẹ̀ múlẹ̀ o. Mò ń lọ bẹ́ẹ̀ o, níbi tí mò ń lọ o, ó ṣeé ṣe kó má ìfẹsẹ̀ múlẹ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ eléyìí ni wípé tí èèyàn méjì bá ń jà, bóyá nítorí ìyàwó, bóyá nítorí ilé, bóyá nítorí oyè, tàbí nítorí kankan, tí wọ́n bá pè tí wọ́n parí ẹ̀, ó ṣeé ṣe kíjà yẹn kó parí. Ṣùgbọ́n tó pè ní pé èèyàn ìlara tàbí ìgbéraga, irú ìjà bẹ́ẹ̀ kò lè tán bọ̀rọ̀ o, kò lè tán bọ̀rọ̀. Ìjà tá a bá ń gbìyànjú láti pẹ̀tù sí, tá à ń tiraka, ẹ bá mi gbé ètò yìí. Saheed Balogun, God bless you, thank you. Please share the program. Ìjà tá a bá fẹ́ pẹ̀tù sí, tá a dẹ̀ fẹ́ kó múnádóko, ẹ gbọ́dọ̀ sọjú abẹ níkòó. Ẹ jẹ́ kí alára kó mọ̀ ìpalára lòun, ẹ jẹ́ kọ́ràngún mọ̀ pé ìwọ lọ̀ràngún. Láìsí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kírú ẹ̀ tún gbọ́dọ̀ máa kó tún padà wáyé. Ìdí ni wípé lọ́jọ́ kìíní àná, nígbà tí Olúbùṣe Ẹ̀rí Ogun, Ọọ̀ni Ifẹ̀ àná, Ọba Okùn Adé Síjú Adé, àti òun àti Ọba Lámídì Adéyẹmí, ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ sọ lọ́jọ́, nígbà táwọn méjèèjì jọjọ kẹsẹ̀ sí jọjọ bẹ̀ sí ní pò ó, kì í ṣe àwọn méjì yẹn náà bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀ látàyè bàbá ẹ̀ Ládìgbòlú, Ọládìgbòlú kìíní, Aláàfin Ọ̀yọ́, tó fi dórí bàbá Adésọjí Adérẹ̀mí ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ti jọ ń pò ó, nítorí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ìgbà náà, wọ́n kọ̀, wọn ò gbégbèsè tó yẹ kán gbé. Òun ló jẹ́ kí nígbà tí ọba míì máa take over, ìyẹn náà sì dúró lórí nǹkan tọ́ba àná ń sọ. Ìyẹn ló jẹ́ kí ìjà yẹn tún sàn wá sọ́dọ̀ àwọn ọba tó jẹ lẹ́yìn ẹ̀, ìyẹn Síjúadé àti ọba Adéyẹmí. Wọ́n jọ jà á Débi pé ìjà yẹn fa ìfàsẹ́yìn lọ́pọ̀lọpọ̀ bá ilẹ̀ Yorùbá, because there are many investors, there are many benefits tó yẹ kó wọ ilẹ̀ Yorùbá wá, ṣùgbọ́n torí àìgbọ́ra ẹni yé àtọba kìíní àtọba kejì, àpàdánù ẹ̀. You may not know, ọmọ àgbàlá wa, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè sọ síta. Àwọn ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ wa, á dẹ̀ ń ṣe nǹkan tá a lè ṣe. Àwọn aṣíwájú wa ń gbé ìgbésẹ̀ láti rí wípé gbogbo tá a pàdánù wọ̀nyí, ká bá wọn sọ̀rọ̀ padà, bóyá wọ́n lè padà wá. Ìdí tí mi ṣe lè máa tú gbogbo ẹ̀ sílẹ̀ nìyẹn. We lost many things nítorí àìgbọ́ra ẹni yé àwọn ọba méjèèjì tá a sọ yìí. Nígbà tó tún ṣe gbẹgbẹgbẹgbẹ, ó tún dojú ọba tó wà bẹ́ẹ̀ yìí, ìyẹn kábíyèsí wa Ẹnìtàn Ògúnwùsì àti ọba àná ní Ọ̀yọ́. Bàbá Ògúnwùsì gbé ìgbésẹ̀ akọni, ó gbé ìgbésẹ̀ ọmọlúwàbí, ó gbé ìgbésẹ̀ ẹni tá a bí re. Ó ní ìjà tí Olúbùṣe àti Adéyẹmí tí wọ́n jà, àwọn ni wọ́n jà yẹn o, kò kan òun o. Ó dẹ ọkọ̀ létí, ó gbéra lọ sílùú Ọ̀yọ́, ó lọ bá bàbá, wọ́n kíra wọn, wọ́n yọ̀ mọ́ra wọn, wọ́n jọ sọ̀rọ̀ bí ìlú ṣe máa tẹ̀síwájú. Ṣùgbọ́n àrùn láríwọ̀ àrítọ́ lọ́jọ́ ṣe ń bọ̀, ọlọ́jọ́ dé, ó mú bàbá Lámídì Adéyẹmí, ó mú lọ. Bó ṣe kọ́ lọ́hùn ló ń ṣọlá ẹ̀. Ìdí tí mo ṣe sọ lé ní pé ètò yẹ kí àwọn àgbààgbà paná ẹ̀, ojú abẹ tó yẹ kí wọ́n sọ kó wọ́n kọ̀, wọn ò sọ ń kó. Ẹ̀rù bà wọ́n kó má bàa ṣẹ̀jẹ̀, pé tó bá sọ ojú abẹ yẹn tán sọ nípò, ọwọ́ wọn lè ṣẹ̀jẹ̀. Ẹ̀rù ń bà wọ́n. Wọ́n mọ̀ pé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ yọ kẹta sáré. Share this program. Ó níbi tí mò ń lọ, ẹ̀yin èèyàn mi. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú gbẹ̀yàn ní òtí ẹ̀ wo bí tá a wà. A dúpẹ́ lọ́wọ́ bàbá Adébútú fún wọn bá tẹ́ ẹ tiẹ̀ ṣe yìí, pé ẹ ti gbìyànjú iṣẹ́ lẹ ṣe. Wọ́n dẹ̀ fi tó wa létí, wọ́n ní kò sí jà mọ́. Ọpẹ́ ní fún Ọlọ́run, àgbà bẹ́ẹ̀. Mo wá fẹ́ lọ kí n tó wá sọ́dọ̀ bàbá mi Ẹni Ìtàn, mo fẹ́ lọ sọ́dọ̀ kábíyèsí Aláàfin Ọba Akeem Owóadé. Kábíyèsí, bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa kan sọ, wọ́n ní ojoojúmọ́ làtàn ń gbọrẹ. Ẹ gbà yí pé àtàn nìyí, ojoojúmọ́ lẹ́ẹ̀ máa gbọrẹ. Lára àwọn ọrẹ tẹ́ ń gbà náà ni àwọn àbùkù ìwọ̀sí. Ẹ̀yin ọba la sì bú ọba, ẹnìkan yìí bú ọba lójú ẹ̀. Kábíyèsí, ẹ wá dáríjì gbogbo wa pátápátá tá a ti sọ̀rọ̀ sí yín lọ́nà kan tàbí kejì. Ìdí tí mo ṣe ń bẹ̀ yín òun ni wípé mo gbàgbọ́ wípé ìjà tán lóòótọ́. Mo gbà bẹ́ẹ̀ pé ìjà ti kí ni, ìjà ti tán. Bàbá ọmọ kò lè ṣe ọmọ, tàbí ọmọ kò lè ṣe bàbá. Ọmọ náà ló máa bẹ bàbá. Bó tiẹ̀ jẹ́ wípé kábíyèsí, ẹ ṣẹ̀ gbogbo àwa ọmọ Yorùbá, ẹ gbà bẹ́ẹ̀ o kábíyèsí, ṣùgbọ́n mi ní kẹ́ ẹ wá bẹ̀ àwa ọmọ Yorùbá o. Àwa mọ̀ pé ẹ ṣẹ̀ wá. Ìdí tẹ́ ẹ dẹ̀ fi ṣẹ̀ wá òun ni wípé expectation àwa ọmọ Yorùbá, expectation wa nígbà tẹ́ ẹ dé òun ni pé ẹ fẹ́ àlàáfíà lẹ máa gbé wá, òun ni pé ìfẹ́ Yorùbá lẹ máa gbé dání, òun ni wípé tẹ́ ẹ bá torí epo jẹ́sù, ẹ máa torí iṣu jẹ́gbó, pé kí peace kó sáà rẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tá a padà rí, we were disappointed. Ìjákulẹ̀ lápá ọ̀nà tẹ́ ẹ fi ṣe àwa ọmọ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ táláyé ti dáyé, òun ni bàbá ti ń ṣe ọmọ, tọmọ sì ń bẹ bàbá. Lọ́jọ́ táláyé ti dáyé làgbà ti ń fi àgbà dídà ń rẹ́ ọmọdé jẹ. Kò sí tó burú níbẹ̀, àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ìjà ti parí lóòótọ́, mo gbà bẹ́ẹ̀. Òun ni mo ṣe ń bẹ̀ yín kábíyèsí.
Ẹ dábọ̀, kẹ́ ẹ fi èdè nú. Ẹ má bínú sí gbogbo àwọn tó sọ̀rọ̀ sí yín. Ẹ gbà yín pé ara àwọn ọrẹ tẹ́ ẹ máa gbà náà nu. Kì í ṣe gbogbo ọrẹ náà ló ń dá. Ọrẹ míì á wà á kan gbogbo, ìmíì á dẹ̀ dùn. Lára àwọn eléyìí tó kan gbogbo, ẹ gbà pé ní tí gbogbo àwa tá a sọ̀rọ̀ yẹn ní tá a ṣe, ara ọrẹ tó kan ni. Ẹ gbà bẹ́ẹ̀. Àgbà tí òkúkú bínú, òun lọmọ rẹ̀ ń pọ̀. Ìyẹn wá jẹ́ ìkan. Èmi ń bẹ́ gbogbo lọ́ba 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 ni ibẹ̀ wọ́n sọ wípé ìjà parí, ìjà sì ti parí náà nìyẹn o. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Mo wá fẹ́ rọra fi ọ̀dọ̀ kábíyèsí Ọ̀wọ́adé, mo fẹ́ fi bẹ̀ sílẹ̀, mo fẹ́ wá sí Ilé Ifẹ̀. Bàbá Oòduà fúnra ẹ̀, torí èmi ò fẹ́ràn láti máa pè wọ́n láròlé Oòduà. Oòduà ló sọ̀kalẹ̀. Èmi wá tún bẹ̀ yín náà ni, torí ẹ̀yin náà á ṣe ẹ̀yin náà, nítorí pé à ń gbìyànjú láti sọ yín pé bó ṣe yẹ kó rí rèé. A ti fààyè lẹ̀ kọ́pọ̀lọpọ̀ sọ̀rọ̀ sí yín, ẹ̀ ní bínú. Ẹ má bínú sí Àlùmọ̀rúfù àtàwọn tó kù ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sí orísun wọn. Ọmọdé ló ṣe wọ́n, bọ́mọdé ṣe ṣe àwa náà ká fi sọ̀rọ̀ sí bàbá Ọ̀wọ́adé. Ọmọdé ló ṣàlùmọ̀rúfù. Ẹ má bínú sí, ẹ má bínú sí gbogbo àwọn ikọ̀ ẹ̀ tó kù. Ẹ gbà wípé lára ọrẹ tí àtàn máa ń gbà, òun ni àwọn ìwọ̀sí tí ẹnikẹ́ni lè fi kùn yín látàrí àìgbọ́ra ẹni yé yìí. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ẹ foríjì. Kì í wá ṣe àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí nìkan. Ẹ foríjì ọba tó bá sọ̀rọ̀ àlùfàǹṣà sí yín. Ẹ foríjì ọba, ẹ foríjì jòyè, ẹ foríjì ọkùnrin, ẹ foríjì obìnrin. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Ẹ jèbùrẹ́ bàbá àwọn olùgbẹ́bẹ̀. Èmi mọ̀ pé ẹ kì í bínú o, torí kíní kan ni wọ́n mọ̀ tó dá mi lójú. Ṣe rí ẹni tí wọ́n ń pè ní Ọ̀ọ̀ni? Eléyìí jẹ́ nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àṣírí kan ni mo fẹ́ sọ fún yín lénìí nípa orí àpèrè Ọ̀ọ̀ni yẹn. Ṣe rí ẹnikẹ́ni tó bá lè gbé adé àrè sórí, tó jókòó sórí ìtẹ́ tí wọ́n ń pè ní orí ìtẹ́ Oòduà yìí, ẹnikẹ́ni tó bá jókòó sí, tó bá bínú, eléyìí tó yìnbọn pè ní rage, tó bínú pẹ̀lú rage, gbogbo ẹnikẹ́ni tó bá gbére lásìkò yẹn, ẹnìyẹn ò dọjọ́ kejì. Ẹ lọ bèrè. Ṣé mo pé ìbínú oríṣiríṣi? O lè bínú, o frank ojú ẹ sọ̀rẹ́ kò dẹ̀ lọ. But àwọn ìbínú kan wà tó jẹ́ pé tó o bá bí from the deepest part of your heart, láì tiẹ̀ ṣe pé iná dẹ̀ máa sọ nílé ọ̀tá tó ń bínú sí, kẹ́niyàn gan mọ̀ pé wàhálà dé. Bàbá, mo mọ̀ pé ẹ kì í bínú. Ẹ ti control temper ìbínú yín, ẹ kì í bínú mọ́, torí tẹ́ ẹ bá lọ bínú, tẹ́ ẹ ń bínú, ìlú apárun. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí, I am not saying this to hype Ifẹ̀ tàbí láti hype Ọọ̀ni o. Mi sọ, ẹ lọ wádìí Ọọ̀ni. Ẹ tá bá ti pè ní Ọọ̀ni, kì í bínú. Ó níbi tí ìbínú ẹ gbọ́dọ̀, ìbínú yẹn ó máa ní level, kò gbọ́dọ̀ bínú dé level tí ẹ tó bá ti wo fíìmù tó ń pè ní Legend of the Seeker, obìnrin tó ń pè ní Confessor yẹn nínú ẹ̀yẹ ní kẹ́nà yẹn, ẹ lọ wá, ẹ lọ ṣàkíyèsí tó máa ń ṣe tí wọ́n bá ti ń bàjá tán ti dé level kan, tó bá bínú kọjá àlà, wọ́n ń pè ní kọ́ńdà nínú fíìmù.
Tó bá ti ó lè bínú o, kó jà, kó ṣe bọ̀, tó bá wá ó ní level kan tí ìbínú ẹ gbọ́dọ̀ dé, kò nídìí àti fọwọ́ jà mọ́, á kàn dúró báyìí. Tó bá ti bínú yẹn, gbogbo àwọn tó wà ní surroundings yẹn at that moment, tó wà ní sàkání yẹn, gbogbo wọn ló máa di ẹrú pátápátá. Akọ ó lè ní gbogbo wọn máa pa ara wọn, gbogbo wọn á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní para wọn. Ó yá, ẹ máa gẹ́ra yín lọ́nà, ẹ̀ máa kú. Ó dẹ̀ máa make sure gbogbo wọn dẹ̀ máa kú, because rage tó fi bínú yẹn ó ti kọjá rẹ̀. Òun ni ọ̀rọ̀ ní Ilé Ifẹ̀. Bàbá ò kì í bínú. Àwọn ìbínú tí bàbá bá bí, ìbínú ilé sílé ní ìbínú bàbá sọ́mọ ṣẹlẹ̀ ẹ̀rọ ọmọ yìí máa ń nà ẹ́ ọmọdún bí mi òun ni ti bàbá. Bàbá, mo sọ eléyìí kẹ́ ẹ bá lè túbọ̀ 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 jẹ́ èbù rẹ̀ àwọn olùgbẹ́bẹ̀. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Wọ́n sọ fún wa pé ìjà ti tán, a dẹ̀ gbàgbọ́ pé ìjà tán. Àwa mọ̀ tẹ́lẹ̀ pé ẹ kúkú jà, ṣùgbọ́n tá a bá sọ ọ́ wọn nítorí pé a jẹ́ ti yé ni, a dẹ̀ gbà. Ṣùgbọ́n báyìí a ti wá gbà wípé àtẹ̀yìn gan lẹ̀ ń jà, ṣùgbọ́n wọ́n ní ìjà ti parí. Mo gbà ó, a dẹ̀ káwọ́ sókè. Kí n tó wá padà sí orí final ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí wá lọ sọ́dọ̀ àwa bloggers. Lóòótọ́, àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń sọ̀rọ̀ bíi tèmi, bọ̀dá mi Awíkóńkó, mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fọmọnìyàn ṣe, àti gbogbo ẹ̀yin míì tí mi ò dárúkọ. Mo wá bẹ̀ ẹ̀yin náà ni, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kí kíni ṣe kíni, ẹ jẹ́ kó gun omi, ẹ ti dà yín, ẹ ti wọ àkọ́, ẹ ti dà yín bọ àkọ́. Ẹ jẹ́ ká sẹ́ra ro fún ìṣẹ́jú belenja ká fi wò ó bóyá lóòótọ́ ni wọ́n ti gbà yí pé kò síjà mọ́, kò sógun mọ́. Èmi a máa sọ fáwọn ènìyàn wípé yíyọ gínígíní ọlọ́gìnní kì í ṣe bí ìtòjò. Ẹnu ló ń sá fún, ẹnu ní sá fún, kì í ṣojo. Ẹ jẹ́ ká gbà pé lóòótọ́ ìjà ti parí. Mo wo program tí Awíkóńkó ṣe. Awíkóńkó ò tiẹ̀ fẹ́ gbà rárá, ṣùgbọ́n kì í ṣẹ̀bi Awíkóńkó, torí Awíkóńkó mọ àwọn kan pé they will continue. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ ní o, ẹ bá ẹ̀yin tẹ́ ẹ mọ Awíkóńkó, ẹ gé bí tí mo ti ń sọ̀rọ̀, ẹ bá mi send díẹ̀ sí i pé mo ló kú iṣẹ́, ó kú iṣẹ́ ìlú, ó kú kó lè dáa, ó kú fọmọ ènìyàn sí. Ẹni mo ní kó sẹ́ra ronú lórí ọ̀rọ̀ yìí, ẹni mo ní ó jèbù rẹ̀ ná nítorí ọ̀rọ̀ yìí, kó ti dà rẹ̀ bọ́ àkọ́. Ìdí ni wípé wọ́n ní ìjà ti parí, àdẹ̀gbàgbé ìjà parí. Láti Àbáàsì, mo wá bẹ̀ yín ni, torí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà wàhálà tó máa ń ṣẹlẹ̀, ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń pa ìtàn ló ti ń wá. Ẹ má dorí ìtàn kodò mọ́. Mo wo fíìmù ẹ kíní tí brother mi kan ṣe, brother mi Àlùmọ̀rúf, ó sọ, mo wo kíní yẹn, ó ní ẹni tó bá sọ yí pé bàbá ò ju ọmọ lọ, ó lájẹ́ pé ẹni yẹn ó lájẹ́ pé orí ẹ̀ ò pé. Òótọ́ ni. Ìdí ni wípé kò sí gbogbo àwa tá à ń sọ yí pé Ọọ̀ni Ifẹ̀ làgbà, tá a sọ yí pé ọmọ ò lè ju bàbá, kò ṣe. Bàbá fúnra ẹ̀ gan máa gba àdúrà yìí pé Ọlọ́run jẹ́ kọ́mọ mi jù mí lọ. Bàbá a máa gba irú àdúrà bẹ́ẹ̀ pé Ọlọ́run o, jẹ́ kọ́mọ tí mo bí jẹ́ kó jù mí lọ o. Yes, it is possible. Tá a bá sọ pé ọmọ ò lè ju bàbá, bàbá ńlá irọ́ ni. Àdúrà nínú àwọn tó lówó ní ilé ayé lénìí, Ṣàṣà wọn ní olówó ju bàbá wọn lọ. Tá a bá wo àwọn tí bàbá wọn lówó táwọn ò lówó, wọn ò lè tó 0.001%. Àwọn bíi family Abiola, àwọn bíi family Da Rocha and so on and so forth. Mélòó nínú àwọn family ló wà ní compare just a family tó gbogbo àwa tá a wà lẹ́nu? Ẹ wo àwọn tó oníkálukú ló ń gbàdúrà pé kóun kọ́mọ òun kó ju òun lọ, ṣùgbọ́n ẹ yé pa ìtàn tó máa mú inú bí àwọn èèyàn. Ẹ yé dorí ìtàn kodò. Lágbájá ju tàmẹ̀dù, á sọ pé lágbájá ò ju tàmẹ̀dù lọ, ṣùgbọ́n ẹ máa fi clause sínú ẹ̀, ẹ máa fi clause sí. Kò possible nísìnyí kí ìyá tó bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ìyá ẹ̀ wà láyé, kí ìyá yẹn wá máa sọ pé Fẹ́mi ò ju òun lọ. Á sọ ní Fẹ́mi jù mí lọ. Kí ni Fẹ́mi fi jù lọ? Fẹ́mi ní owó, ó dẹ̀ mọ̀yàn ju ìyá ẹ̀ lọ. Tí bàbá ẹ̀ bá wà láyé, the same thing náà lẹ́ni bàbá máa jẹ́ kó yẹ pé Fẹ́mi jù mí lọ. Lọ́nà wo bàbá á ní Fẹ́mi mọ̀yàn jù mí, ó travel jù mí, ó lówó jù mí. Etí bàbá tó bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tá máa sọ nìyẹn. Ṣùgbọ́n bá bá sọ nípa yín pé kí ni ta ni lágbájá, á ní ọmọ mi ni lágbájá o. Ẹ má máa lórí ìtàn kodò mọ́. Tẹ́ ẹ bá sọ yín pé Aláàfin ó ju Ọ̀ọ̀ni lọ, ẹ̀yìn ọ̀nà ẹ̀ fáwọn èèyàn. Àwa tá a fẹ́ gbọ́ náà, a kì í ṣo lórí kíkú. Ẹni bá fẹ́ pa ìtàn, kó rántí pé àwọn tó fẹ́ gbọ́ mọ̀ ń gbọ́ jù òun lọ. Politically, politics ilẹ̀ Yorùbá, tẹ́ bá sọ yìí pé wọ́n recognize Ọ̀yọ́ tàbí Aláàfin gẹ́gẹ́ bí emperor, gẹ́gẹ́ bí in terms of politics, tẹ́ bá sọ yìí pé wọ́n recognize wọn, nobody is doubting that. A mọ̀ pé Ọ̀yọ́ empire kan wà tá ń pè ní Ọ̀yọ́ empire, ṣùgbọ́n ẹ má gbàgbé pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun Ọ̀yọ́ empire ti jáde. The more ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ lè fìdí ẹ̀ múlẹ̀, the more wahala will be happening. Ó ní mo ṣe máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà wípé tó o bá pè ìyá mi ní àmẹ́po, èmi á pè ìyá tiẹ̀ náà ní àmàdín. Tit for tat ni. Tó o bá búyà mi, èmi náà gbìyànjú àti búyà tiẹ̀ padà. Tit for tat ni. Ìtẹ́mi wá gbìyànjú àti sọ ní pé ẹ̀yin tẹ́ ń gbìtàn Ààrẹ Lájí Àbáàsì àtẹ̀yìn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ jáwọ́ nínú ìtànkítàn tó máa máa dá wàhálà àti gbogbo òun ló sọ sílẹ̀ nílẹ̀ Yorùbá. Mo gbọ́ pé ní bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ńgbà kan, wọ́n ló sọ wípé kò sọ ọmọ òun tó lè tó òun, ó lè rí sọ, ṣùgbọ́n kò tún rí sọ. Ìdí tí ò fi rí sọ ni wípé ó ní ibi tí owó bàbá dé o, bàbá tán bá value gbogbo tí bàbá Ọbásanjọ́ ní, kò tí ì tó 20 billion. Tó bá dẹ̀ tó 20 billion, I'm talking of dollars, tó bá tó $20 billion, kò tí ì sẹ́ni tó mọ ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la. Ọmọ bàbá Ọbásanjọ́ ní ilé dìde tó lè worth 100 billion lọ́la. Ṣé àwọn yẹn ò ti jù lọ? Ó ti jù, but àwọn kan tó fi ju ọmọ lọ kò ṣeé compare ẹ̀, lè compare. Ìtí Ifẹ̀ tó fi ju ọba kọ́ba lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ní ilẹ̀ Yorùbá, ẹ̀ lè fi wéra. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tẹ́ ẹ bá fẹ́ sọ pé kíjà tán, ẹ sọjú abẹ́ kọ́. Ẹ jẹ́ kí gbogbo ọba mọ̀ ẹ́ pé ibi ni àyè ẹ, ẹni òun ló lórí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá, lẹ́yìn ẹ̀ ló kan lágbájá, lẹ́yìn ẹ̀ ló kan tàmẹ̀dù. Ẹ jẹ́ kó mọ̀, kó má bàa sí wàhálà lọ́la, kó má tún di ọ̀la kọ́ba mi jẹ, kóun náà tún gbé pé after all, wọn kúkú sọ bí alágbájá làgbà tàbí tàmẹ̀dù, kó ọ̀hún àwọn sì làgbà, kó wá máa claim báwọn làwọn sì dúró sí ipò àgbà. Wàhálà yẹn tún máa máa tẹ̀síwájú. Bọ̀tẹ́ ẹ bá ti jọ sọ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, tẹ́ ẹ ti fi òǹtẹ̀lú gbà ipe ọba báyìí ni olórí gbogbo ọba, no doubt.
Bó ṣe máa wà títí láéláé nìyẹn, and it's going to be on record pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ ọ́ pé ibi báyìí lorírun, ibẹ̀ dẹ̀ ni olórí ọba aládé gbogbo. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé kò sí ẹni irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò doubt bóyá Ifẹ̀, Ọ̀yọ́ ó great tàbí kò great. Nobody is doubting that. A ka ìtàn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn tá a kà, àmúlùmálà ni, fabricated ìtàn ni, but that does not mean anything. Ọ̀yọ́ is a great empire in Africa, no doubt. Ṣùgbọ́n Ọ̀yọ́ ò sọ rí, mi ò gbọ́ rí lẹ́nu ọba tàbí ìjòyè tàbí òpìtàn kankan tó sọ yí pé ilẹ̀ Ọ̀yọ́ ti exist kí Ifẹ̀ tó dé. That is to tell you pé Ifẹ̀ ni Ọlọ́run kọ́kọ́ dá. Ifẹ̀ ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òye wá. Àwọn òyìnbó tó mú ìtàn wá bá wa, tí wọ́n mú àkọọ́lẹ̀ wá, wọ́n mọ tí wọ́n rí kan tó mú wá. Àìmọye nǹkan táwọn òyìnbó dorí ẹ̀ kodò wá fún wa, torí báwa fúnra wa gan-an, inú wa ò tóra, òun là ṣe gbà láti gbá research ká lè mọ òtítọ́ tó wà nínú tí wọ́n mú wá fún wa. Ṣùgbọ́n sọ fún wa ní pé Ọlọ́run dá Ádámù and Eve gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ nínú ọgbà Édẹ́nì. Ọlọ́run yan ọgbà Édẹ́nì, ọgbà Eden, ọgbà ìfẹ́. Ẹ lọ wo ìtumọ̀ ọgbà Édẹ́nì yẹn, ẹ lọ wo. In Greek, it means the garden of love. Ìfẹ́, ìfẹ́. Ẹgbẹ́ ò fìdí ẹ̀ múlẹ̀ o, kò dẹ̀ sẹ́ni tó fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé ṣe lóyìnbó dorí ìtàn kodò, tó jẹ́ pé Ilé Ifẹ̀ gangan Ọlọ́run kọ́kọ́ dá ńkọ́? Who knows? Ṣé bóyìnbó kọ ìtàn wá fún wa ní adé gbá ìpè ọgbà Édẹ́nì lọ́lọ́run kọ́kọ́ dá? Gbogbo ọgbà Édẹ́nì yẹn ló wà? Ibo ló wà? Wọn lọ́lọ́run dá ọgbà Édẹ́nì, ó kọ́kọ́ dá Ádámù, tó dá Éfà síbẹ̀. Ṣe bọ́n sọ bẹ́ẹ̀ fún wa ni? Mélòó nínú àwọn tó kọ ìwé yẹn ló wà láyé nígbà tí ọgbà Édẹ́nì yẹn tí wọ́n dá? Àtẹnudẹ́nu ìtàn àti eléyìí fabricated one, gbogbo ẹ̀ ló kó papọ̀. Kí ni mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ mi ni wípé gbogbo àgbáyé ló mọ̀ wípé Ifẹ̀ lórírun ilẹ̀ Yorùbá. Ẹ má dá gbogbo Olúwo lóhùn tó sọ pé Ifẹ̀ òun ṣorírun. Ẹ mọ̀ pé tó bá ti fa Colorado yẹn, ó máa ẹ lọ wádìí ẹ dáadáa. Wọ́n ní ṣe ló máa ń lura ẹ̀ mọ́lẹ̀. Tó bá ti fa Colorado yẹn, á forí adé yẹn, á máa fi gbá ògiri pípípípípípí. Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn tó bá ti fa Colorado dáadáa tó ti fà á. So ẹ má blame ẹ tó bá sọ pé Ifẹ̀ kọ́ lórírun. Ó yẹ kẹ́ ẹ mọ̀ ìpó nìkan tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn. Bí àwọn Ọ̀yọ́ ṣe ń jà tó, wọ́n sọ pé Ifẹ̀ kọ́ lórírun àwọn, ṣùgbọ́n àwọn point tí Ọ̀yọ́ ń jà sí tí mo lè understand òun ni wípé ẹni tó ń jẹ Ọọ̀ni lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní kì í ṣe ọmọ Oòduà ni. Ẹ mú evidence wá. Tó o bá allege èèyàn, wàá mú ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pọ́npọ́n wáyé pé lóòótọ́ ẹni ò kì í ṣọmọ Oòduà. Ìwọ tó kílèmù pé o jọmọ Oòduà lóòótọ́, mú ẹ̀rí àrídájú wá pé lóòótọ́ èmi rèé, ọmọ Oòduà ni mí. Gbogbo èmi lọmọ Oòduà, ọmọ Ṣàngó ni mí, ọmọ Àrá, ọmọ Yemọja, ọmọ Ọlọ́bàtálá. Ìtàn àtẹnudẹ́nu lẹ gbọ́. Mo dẹ̀ ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé tí bàbá bá sọ ìtàn fọ́mọ, tí ọmọ yẹn tó bá máa sọ fọ́mọ tiẹ̀, á sọ kó bá lè dùn, ìsáyà kó fi kún tàbí kó yọ kúrò. Gbogbo yín lè mọ, ẹ má jà tanra wa jẹ. Ìsáyà kó yọ kúrò nínú tí bàbá ẹ̀ sọ fún tàbí kó fi kún. Ó sọ. And for that, don't expect 100% fact nínú ìtàn àtẹnudẹ́nu tí a gbọ́. Ìtẹ́mi ní ẹ̀mọ́ tó dá mi lójú bí ọṣẹ ni wípé kò sí ẹrú ní Ilé Ifẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ẹrú. Gbogbo àwọn tí Ó wà ní Ilé Ifẹ̀. Ọmọ aládé ní gbogbo wọn pátápátá. Ọmọ aládé ní ìran Ifẹ̀ pátápátá. Ìdí ni wípé ó ní ìgbà tó tó kí wọ́n ṣàtó bẹ̀rẹ̀ sí ní ṣòwò ẹrú. Ifẹ̀ ti ní exist, táwọn ọba ti ń jẹ́ ọba, tí ìjòyè ti ń jẹ́ ìjòyè, kí wọ́n tó bẹ̀rẹ̀ ohun tó ń pè ní pé wọ́n kó ènìyàn lẹ́rú. Dẹ́ mo wá béèrè lọ́wọ́ yín, àwọn tí wọ́n kó lẹ́rú yẹn, ok, ta ni ẹrú àkọ́kọ́ ní gbogbo àgbáńlá ayé? Ta ni number one ẹrú? Ṣé Ọlọ́run dá ẹnìkan lọ́tọ̀ wípé ìwọ, mo dá ẹ ní ẹrú? Ó fi amọ̀, ó mọ òun náà, ó tún mí èmí ìyè sínú ẹ̀, ẹni yẹn dẹ̀ ṣayé, ó wá di number one ẹrú. Tó bá ti jẹ́ wípé ẹ gbàgbọ́ nínú Bíbélì tàbí Kùránì, tó jẹ́ Adam ọ̀ Ádámọ̀ àbí Éfà tí ó jẹ́ Àwáwù, tó bá ti jẹ́ àwọn méjèèjì, ipa wọn ní gbogbo àgbáyé fi débi tó délé ní dẹ́, kò sí ẹrú, kò sí tó jẹ́ àwa ènìyàn la create ẹrú. Kò sí ẹrú kan níbì kan. We are all ọmọ. Ìgbàlódé ló create nǹkan pè ní ẹrú. Ọmọ ọkọ, anybody, bí mo ṣe wà yìí, mo lè lọ sí Ifẹ̀, kémi náà sọ pé mo fẹ́ di Ọọ̀ni tàbí mo fẹ́ di ọba ní Ifẹ̀. Ìdí ni wípé ọmọ aládé Ifẹ̀ ni mí. Mi ń sọmọ bíbí ibẹ̀ o, ṣùgbọ́n ìran mi, Ifẹ̀ láti jáde. Kí ni mo ṣe ń sọ eléyìí ni wípé gbogbo wa pátápátápátá, Ifẹ̀ lórísun wa. Mo ń bẹ̀ gbogbo wa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká bu iyì, ká bu fún Ilé Ifẹ̀. Ẹ wo orílẹ̀-èdè tó ń pè ní Saudi Arabia, wọ́n yan ibi tó ń pè ní Mecca, wọ́n yàn lọ́tọ̀, wọ́n dẹ̀ bu iyì kún. Ìdí tí wọ́n fi yan Mecca lọ́tọ̀ òun ni wípé ẹni tí Ọlọ́run lò fún wọn tó ń gbàgbọ́ wípé ó mú ẹ̀sìn Islam wá, ilẹ̀ Mecca gangan, ibẹ̀ ni ìlú tó ti wá. Wọ́n dẹ̀ believe pé ibẹ̀ lọ́lọ́run sọ̀kalẹ̀ sí. Wọ́n gbàgbọ́ pé ibẹ̀ gangan ní orírun àwọn Arab. Àwọn ìlú míì tó tún wà tó jẹ́ ancient city ní ìlú yẹn, tó o bá lọ Mẹ́kà, gbogbo ẹ̀ ní wàá rìn. Ẹ lọ Jẹ́dà, ẹ lọ sí kí ló ń porúkọ ìlú yìí, àwọn ìlú ṣáà wà ń bẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ lẹ́ máa ń lọ. Mọ̀dínà, ẹ lọ Mọ̀dínà, ẹ lọ sí Jẹ́dà, ẹ lọ àwọn ìlú tó jẹ́ ancient ìlú wọn, gbogbo ẹ̀ lẹ́ máa visit, torí pé kí ni wọn ò fi wọ́n ṣeré. Ẹ má jẹ́ ká fi Ifẹ̀ òǹdáyé yìí, Ifẹ̀ òòyè yìí, ẹ má jẹ́ ká fi ṣeré o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tó ẹ̀ ń gbé tàn, àní ẹ má sọ, ṣùgbọ́n ẹ má twist ìtàn torí àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́la. Ẹ má twist ìtàn. Mo máa ń tẹnu mọ́, ẹ má twist ìtàn, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn o. Ẹ fi tàn lẹ̀. Ọba ńlá lọ́ba Aláàfin jẹ́, no doubt. Ọba tí wọ́n ń pè ní Aláàfin, ìtẹ́ Aláàfin, ìtẹ́ ńlá ni, no doubt. Kò sí atótónu lórí ẹ̀, ìtẹ́ ńlá ni. Ṣùgbọ́n ọmọ òní gágágágágágágá tó bá fi gbogbo nǹkan ju bàbá ẹ̀ lọ, kò ní fọjọ́ orí ju bàbá lọ. Àmọ́ bàbá tó bá déwájú bàbá ẹ̀, á ní bàbá mi rèé, á sì kí i lọ́nà tó tọ́ tọmọ fi kí bàbá. Ìyẹn point kan. Dẹ́nu fẹ́ wá ká mọ̀ yìí pé no matter who ló bá jókòó sórí àpèrè Oòduà, Oòduà ló jókòó.
tá a máa gbéyẹ̀wò, tá a máa di òtítọ́ mú ni. Orí àpèrè tí Aláàfin Ọ̀yọ́ tó jókòó lé lọ́wọ́lọ́wọ́, ẹ béèrè, ṣé òun ló ní orí àpèrè yẹn ni? Kì í ṣe òun ló ní. Tó bá máa sọ̀rọ̀, á ní orí àpèrè àwọn baba ńlá bàbá mi. Ẹni tó ní àpèrè yẹn, òun ní number one Aláàfin. Òun ló ti kọ́kọ́ tẹ́ ìtẹ́ yẹn síbẹ̀ tó ti jòkó lé. Aláàfin àkọ́kọ́ ló lórí àpèrè, and that is Ọ̀rànyàn àbí Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn ló ti ní. So ẹni ọba tó bá máa jẹ́, á ní orí àpèrè àwọn baba ńlá bàbá mi. That is to say pé kì í ṣòun gan ló bẹ̀rẹ̀. Ẹni tó bá máa claim pé òun gangan lòun ní orí àpèrè, á jẹ́ kó fẹ́ lọ bẹ̀rẹ̀ ìlú tiẹ̀ fúnra ẹ̀. Ó bẹ̀rẹ̀ ìlú yẹn, ó dẹ̀ gbéra ẹ̀ lọ́ba níbẹ̀. Ṣùgbọ́n ìlú tó ti exist over 10,000, over 2-3 thousand years, tí ò dẹ̀ ń ṣe wọ́n lọ́ba àkọ́kọ́, tó o bá gorí ìtẹ́, wàá sọ pé orí ìtẹ́ yìí, orí ìtẹ́ àwọn baba ńlá bàbá mi. That is to say you are representing àwọn baba ńlá bàbá ẹ. Ìwọ ló dúró sórí àpèrè yẹn tó ń ṣojú wọn lọ́wọ́lọ́wọ́, torí àwọn ti pa ipò dà, wọ́n ti padà sí ibi tí a ti lè rí wọn mọ́. Wọ́n ti padà sí spiritual world. Ṣùgbọ́n ìwọ wà láyé, o sì ní ẹran ara, o sì ní human flesh, o sì jòkó sórí ìtẹ́ yẹn láti máa ṣojú wọn, torí àwọn ò lè bá wa sọ̀rọ̀, a sì lè rí wọn mọ́. Wọ́n ti wà ní spiritual realm. Orí ìtẹ́ yẹn náà, fún ìgbà díẹ̀ náà tún ní wọn náà bí máa lò ó, maybe 50 years, ìgbà díẹ̀ lè jẹ́ 60 years, ìgbà díẹ̀ kódà lè jẹ́ 70, even if it is 100, ìgbà díẹ̀ ní wàá kúrò náà níjọ́ kan, ẹlòmíà tó wá ṣojú. The same thing ló ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè tí wọ́n ń pè ní àpèrè Oòduà, tó bá máa sọ̀rọ̀, á lórí àpèrè àwọn baba ńlá bàbá mi. Òun náà ń ṣojú ni o. Tó o bá gbà ẹgbẹ́ ọmọ Oòduà ní ẹ, ẹ tó ń ṣojú fún Oòduà níbí, wàá bu ọlá fún, wàá bu iyì fún gẹ́gẹ́ bí aṣojú bàbá ẹ. That does not mean you are not richer than him. That does not mean you are not more, you don't have personalities more than him. That does not mean that you are not connected even more than him. Kò mí, ó lè wà connected, ó lè ní àyè, ó lè ní kíní kan jùlọ, mo yẹ òun ṣe tuntun, ṣùgbọ́n representative bàbá ẹ, bàbá ẹ. Òun náà jókòó sórí àpèrè yẹn láti máa represent àwọn bàbá tiẹ̀. Ìdí ni wípé àwọn bàbá yẹn náà, wọ́n ti ṣe kí ni? Àwọn náà ti descend, wọ́n ti lọ, àbí ascend dẹ̀ ni, wọ́n ti lọ. Òun náà tún lò for some time, a tún move away, a tún lọ join wọn ní spiritual realm bẹ́ẹ̀. Àwọn tó tún bọ̀, a tún ṣe kí ni? A tún wà, ẹnìyẹn náà tó máa ń ṣojú ni bí ayé bá ṣe ń tẹ̀síwájú, táyé òlógún tí ò dópin. To round it up, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ̀yin àgbààgbà, ẹ̀yin governors, iṣẹ́ sì wà tẹ́ máa bá wa ṣe. Ẹ jẹ́ clarify ọ̀rọ̀ yìí, àtọmọdé àtàgbà, kí wọ́n mọ̀ pé ẹni ọba tó bá ti lè acknowledge as Ọọ̀ni Ilé Ifẹ̀, òun ló lórí ọba gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, no doubt. Bóyá ká wá gbà pé tó Aláàfin ló tẹ̀lé because of the political power historically ní o tí ó wà lọ́wọ́ Aláàfin, ká wá gbà pé òun ló tẹ̀lé, Ọọ̀ni Ilé Ifẹ̀ ló ṣe kejì, ká gbà. Ẹ̀yin àgbààgbà, tẹ́ ẹ̀ bá ti sọ, kẹ́ ẹ bu ọwọ́ lù, kẹ́ ẹ fòǹtẹ̀ lù, kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà, kẹ́ ẹ gbé stamp yín, kẹ́ ẹ lù gbà. Ondo State stamp, gómìnà kó sign ẹ̀. Èkìtì State stamp, gómìnà kó sign ẹ̀. Ọ̀ṣun State stamp, gómìnà kó sign ẹ̀. Ọ̀yọ́ State stamp, gómìnà kó sign ẹ̀. Ògùn State stamp, gómìnà kó sign ẹ̀. Èkó State stamp, gómìnà kó sign ẹ̀. Kí wọ́n dẹ̀ jẹ́ kí ìwé newspaper gbé, kó lè ṣí ẹ̀ sí gbogbo ẹ̀ẹ́dì ibi tó bá ti ń sọ̀rọ̀, rédíò, tẹlifíṣọ̀n, kọjá kan mọ̀. Ní ìjọ iwájú, táwọn ọmọ mi bá dé, tí bàbá wa Ọ̀wọ́adé bá dàgbà dàgbà tó gbògbó, tó ti lo 100 years lórí oyè, tó bá fẹ́ máa lọ, tọ́mọ wọn mi bá wá gun orí ìtẹ́, kò tún ní gbé ogun mi dìde ìgbẹ́ òun gbọ̀ngàn lòun bí bàbá òun, kò ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. Láìsí pé ẹ bá gbé irú ìgbésẹ̀ bí eléyìí, bàbá mi, iṣẹ́ tí Adébútú ṣe, ó jẹla, ó já sásán o. Gbogbo ìgbésẹ̀ Adébútú, ó asán ló bọ́ sí. Iṣẹ́ bàbá ọ̀dẹ̀ ní bọ́ sásán lágbára Ọlọ́run, torí bàbá ìfẹ́ kú dáa. Bó ṣe lè ṣe náà ló ṣe ṣe, because wọn bá lágbára tó wà lọ́wọ́ Adébútú. It's not a governor, it's not a senator, it's not president. Kò ní any political power or government power whatsoever. Kò ní agbára tí bàbá lè sọ pé òun ní, òun ní agbára of being a billionaire, a wealthy person tọ́lọ́run fún ní owó, àlówó a máa kàn, a máa pàṣẹ nígbà mìíràn. Agbára tí bàbá ní nìyẹn o. Ó dẹ̀ níbi tó dé o. But tá a bá sọ pé ìjọba, government, àwọn ní governors wa o, let them do it kí àlàáfíà bá lè jọba. Tí wọ́n bá ti kọ̀, tí wọn ò gbé irú ìgbésẹ̀ tá a sọ yìí, dájúdájú àwọn gangan gangan ni wọn ò fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, a mọ̀ wípé àwọn pàápàá ní inú wọn dùn sí. Ẹ jẹ́ kí òpin, ẹ jẹ́ kó dé bá gbogbo rògbòdìyàn yìí. Bàbá mi Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, mo fi ládéládé àwọn tó ti dádé síwájú, mo fi bẹ̀ yín, ẹ gbà àlàáfíà láàyè. Bàbá mi Ọ̀jájá Ọ̀ọ̀ni, ẹ gbà àlàáfíà láàyè. Ẹ jẹ́ kálàáfíà ó jọba. Ibi tí erin méjì bá ti kojú ìjà síra wọn, àwọn kì í ṣe koríko ibẹ̀ nìkan ló máa jìyà, kódà àwọn igi tó ti dúró, wọn a máa jẹ nínú ìyà yẹn, torí igi á wó lulẹ̀, koríko á wá tẹ koríko pa. Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ló máa ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò ní fara fá ń bẹ̀. Àìsí ìṣọ̀kan láàrin àwọn erin méjì wọ̀nyí, ó ti fìyà jẹ wá nílẹ̀ Yorùbá. Fúlàní ń wọ bí wọ́n dára tó wù wọ́n, wọ́n fi wá pa itú tó wù wọ́n, ṣùgbọ́n torí tí ò sí ṣọ̀kan, kí la fẹ́ ṣe? Ẹni níbí lòun fẹ́ gbà, tọ̀hún níbí lòun fẹ́ gbà, ṣé kò fìyà jẹ wá? Mo fi gbogbo tẹ́ ẹ ní láyé, mo fi pàrọwà, mo fi bẹ̀ yín. Let peace reign for the sake of Yoruba people. Nítorí orúkọ tó pa wá pọ̀ yìí, ìjà ló dé tó ní gbogbo tá a sọ bá kì í ṣọmọ Yorùbá, kì í ṣe bá kì í ṣàwò Yorùbá ni wá, kóòtù ni wá. Ẹ̀bẹ̀ la bẹ̀, ẹ ro tàwọn ọmọ wa tó ṣe kéré yìí, tó kéré tó ń bọ̀ yìí, ẹ ro tàwọn agbọ́n fúnra wa jọ wò ládáyé. Ẹ ro, let peace reign nílẹ̀ Yorùbá. Kí n tó wá máa lọ, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo bíi tèmi, mo bẹ̀ yín ni o. Ọlọ́run ò ní jẹ́ káwa náà ò gbégbá ànígbà pàṣán. Tẹ́ ẹ̀ bá ti dáwọ́ dúró nínú gbogbo bó ṣe ń lọ yìí, àwa náà á contribute kó lè dáa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà jèbùrẹ́. Ẹ kọwọ́ ọmọ wa bọ́ṣọ, ẹ kọwọ́ idà ìjà yín, ẹ kì í bọ́ àpò, ẹ jẹ́ kí ìjà wà tán. Alumarufu, brother mi, you are free to call me if you want to. Àjàmọ́ ìjà ti tán. Perhaps mo kí idà mi, mo kì í bọ́ àkọ́ní o, mi ò jù sọnù o, torí pé kí ni? Ojúlówó ọmọ káàárọ̀ òjíire ni mí, ojúlówó ọmọ Yorùbá ni mí o. Mo dẹ̀ mọ̀ pé kò ní síjà mọ́. Brother mi Alumaruf, ẹ jẹ́ kó tán, ẹ jẹ́ kó gbọ́n mí.
We are friends. Ẹ ń pè mí, mò ń pè yín, a jọ ń sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n nǹkan kan ló dé náà tó sọ wá dọ̀tá ara wa. Ní ìsì sọ̀tá yín, èyí náà sì sọ̀tá mi. Let us allow peace to reign. Gbogbo ẹgbẹ́ tí mo sọ yìí, ìwọ tó bá wá rí, tó wò ó, tó gbàgbọ́ pé òjò ló ń ṣe ọmọ lúkà kò àṣé kò tiẹ̀ lè jà, yẹ̀pẹ̀ ló wà lórí ẹ̀ lọ́pọlọ. Èmi ọmọ arógun má sá, èmi ọmọ arógun má ṣojo, èmi ọmọ yaga igi ògìdán ògún mọ́gàrà yánájẹ bí olóko. Èmi máa ń rí jà jó, máa ń rí jà yọ̀ ni. Èmi ọmọ lọ́sọmọdé gbà gbọ́n lọ́wọ́ ọmọ ake èyẹ mi. Ẹrù bèmí, ẹrù bódò tèmi o, ṣùgbọ́n mo jẹ́yàn tó fẹ́ràn peace, àlàáfíà, àlàáfíà jọba. I love to be at peace always. Bọ́lọ́run mi ṣe dá mi nìyẹn o. Kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá mi gbé ètò yìí, tẹ́ farabalẹ̀, tẹ́ wò ó. It shall be well with you. Yóò máa sàn fún yín ni. Ọkọ ò kì í dóko kó má rí tiẹ̀ ṣe, ẹ̀ẹ́dì tí í ṣe. Àtẹ̀yìn tẹ́ ń wò mí nínú YouTube, àtẹ̀yìn tẹ́ ń wò mí nínú TikTok, àtẹ̀yìn tẹ́ ń wò mí nínú Facebook, bàdà bá dóko á rí tiẹ̀ ṣe, ẹ̀ẹ́dì tí í ṣe. Lágbára Olódùmarè, lágbára dániwáyé, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Ọ̀nà wa máa là, á rojú, á ráyè. Ilẹ̀ Yorùbá, àlàáfíà á jọba níbẹ̀ láṣẹ Olódùmarè, láṣẹ ọba tó láyé àti ọ̀run. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Nàìjíríà, bó bá ṣe wọ Ọlọ́run kó ṣe.